Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èlíjà lórí àwọn ọ̀tá rẹ̀ yóò jà fún yín. Nígbà tán ní kú kan ọbẹ̀ Skaya, ó ní tí n bá kú, ta ni ó ṣàkóso tó kù? Wòlíì Èlíjà tán rán sí iná tó rán padà pé kò kú mọ́, a tún fi ọdún kún ọdún. Bàbá, torí tẹ́ ẹ ṣe tèmi rí lónìí, tá a bá mú májẹ̀mú ikú fún yín, tá a mú májẹ̀mú àìsàn, mo súre fún lórí àpótí bàbá yín tẹ́ ẹ wà lórí àga májẹ̀mú ayérayé tá a fi yín sí yìí. Ó yá, lónìí, ikú kó kára kù, àìsàn kó kára kù. Wọ́n jà sọ́lá bàbá dámì, olóyè Ìgbòho Olúwa Sunday, kò sọ pẹ̀lú májẹ̀mú Ọlọ́run o. Gbogbo èèyàn tó bá tẹ̀lẹ̀, tómi bá sun jáde nù ilẹ̀, tó bá mu omi, táfẹ́rẹ́ bá fẹ́ nu ayé, táfẹ́rẹ́ bá fẹ́ sí lára, tó bá lóhùn ó dáwọ́lé yín láti ṣe yín níbi, omi ò dá láàmú, afẹ́rẹ́ ò ní lára, ilẹ̀ ń pè mí lójijì. Àti wọnú ìlú Òṣogbo lónìí, àyè ti gbà wá. Gbogbo ibi tẹ́ mọ̀ dé láyé, àyè ò mọ̀ gbà yín. Olúwa, ìwọ tó pè mí, tó yàn mí, mo fọlọ́run ẹ̀yin àgbààgbà tẹ́ wà níwájú, mo fi bẹ̀ yín o. Gbogbo tí ìránṣẹ́ yóò mọ̀ gbà kò fèké sé àwọn kára pé ẹ nítorí owó ni màá nídìrín ní àtolówó sáàrí wọn, àtolóògùn jùbọ lọ sáàrí wọn, pẹ̀tẹ́ tó lọ ń pè lọ́lọ́run ti pè. Tágbára tó bá sọ pé wọn ò ní gbà fún ìrìnàjò yìí, ẹ̀jẹ̀ rẹ̀ yóò bẹ́ẹ̀ tún ẹ̀, ọkàn yóò balẹ̀. Bàbá, àfin yóò ní dàrú, ẹ máa pọ̀ sí, ìdààmú ò ní wọ bí. Nígbà tó lè gbowó ti sọ pé òun ti gbà fún yín, Ọlọ́run ti gbà fún yín. Bàbá rẹ̀ ti ń dà wá láàmú, tọ́lá ó dà láàmú báyìí tí kò nú wọn látọ̀lẹ́ lọ. Tó bá rí bẹ́ẹ̀, iná ò ní jó yín. Bàbá Sunday Igboho, bẹ́ẹ̀ sẹ́ wọ́n rìn ẹ̀ ní kọsẹ̀. Àwọn tó láyé, Ọlọ́run ló fàyè ní ọ lọ́wọ́. Tó bá kù kàn bínú, wọn ní bínú sí yín. Gbogbo ẹ bá ti fẹ́ yín, Ọlọ́run ó fẹ́. Ẹ bá fi ètí yín, Ọlọ́run ó ètí ẹ. Èmi sọ yìí o, yóò jáde lónìí gbogbo àgbáyé. Àfẹ́ tó bá bọ́ mi ní ó sọ pé kí n mọ̀rọ̀ náà gbà. Mo wá bẹ lọ́run o, nínú àánú o, tí Ọlọ́run fi ṣe gbogbo tá a fẹ́ nílẹ̀ ní Nàìjíríà nation, nílẹ̀ Yorùbá. Ọlọ́run, gbogbo ẹ̀mí tó fẹ́ wa pátá, ẹ̀jẹ̀ wọn jò ta sílẹ̀. Ọ̀tá wa kọ́nà kò fi wọn pamọ́. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọgbọ́n yóò gbọ́. Wọ́n ní Chief Sunday Igboho lọ́tà, Yorùbá náà lọ́tà ẹ̀. That is definitely Fúlàní kò kì í sọ̀tà olóyè Sunday Igboho. Àwọn ọ̀tá náà ni. Gbogbo ọ̀tá, Ọlọ́run ó dojú wọn dé. Ilẹ̀ ó mú wọn. Ẹ̀gbọ́n lẹ́mìí, ẹ̀ ní rí kú ọmọ, ẹ̀ ní kú aya. Gbogbo àtọ́lọ́ wọn kó fún yín tó ń dúró tì í lọ́sàn-án lóru, wọn ní yọ. Ìpá táwọn ní ká wọn, ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ dáhùn. Òjò rọ̀ lọ́sọ̀gbọ̀, ìtura ti dé. Látọ̀dọ̀ àrọ́ ọmọ
Ọ̀ṣun ṣẹ̀jẹ̀ o.
Ó ti rí bẹ́ẹ̀. Jésù agbára wa.
Bàbá ní kẹ́ jókòó.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Bàbá ní kẹ́ jókòó.
Inú ẹ̀jọ́.
Jókòó, wọ́n ní ẹ jókòó.
Wọ́n àti ẹ̀jẹ̀ rójú kó wá. Bàbá mi. Àtẹ́jẹ́ mo wá rí tẹ̀ bá kábíyèsí.
Ẹ jẹ́ má block wa, ọmọ bọ́tà. Ìtayọ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa olówó tí fowó ṣàánú.
Chairman.
Májà sọ́lá owó bàbá dámì ọ̀kan ní í ṣe. Okú ìnáwó ọjọ́ sí.
Ẹ má block kámẹ́rà jàre. Bàbá yẹn. Ẹ.
A dúpẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ tí ẹ ti láǹfààní àti gbọ́. Wọ́n ní on the 15th of May 2021 ló wáyé náà tí wọ́n date tó máa wáyé. Kì í ṣàwà Ọlọ́run fún rẹ̀ ló mú ènìyàn. Kò sí nǹkan kan tí ọmọ káàárọ̀ òjíire ń béèrè fún pé a fi dá dúró, a fi gbọ́ òmìnira. A ní kankan ṣe pẹ̀lú ìjọba.
Sọ̀rọ̀ dídé o.
Wa là ń béèrè. Yorùbá ti ń bẹ kọ́ tó join wa pẹ̀lú àwọn ẹ̀yà tó kù. Tá a bá ń rántí yẹn ní gbogbo ìgbà, A rí pé kingdom ni wá, wọ́n pè ní United Kingdom, Yorùbá Kingdom ló ní ká máa jẹ́ tí kò bá ń ṣe pé 1914 ọjọ́ ìwà.
Amalgamation.
Àwọn èèyàn ní wọ́n ní but nígbà tí wọ́n wà ní Nàìjíríà pé ká máa bá lọ bẹ́ẹ̀, a lè bá lọ bẹ́ẹ̀ nítorí pé ẹ̀yà kan ni wá. Tó bá dé Germany, wọ́n máa ní "I'm a German." Tó bá dé Finland, á ní "I'm a Finnish." Tó bá dé Australia, I'm an Australian. So àwa náà, ó jẹ́ ká máa ní we are Yorùbá, Yorùbá ni wá. So gbogbo àwọn èèyàn tó máa ń sọ pé ẹnu Yorùbá òkò, ẹ má máa dá wọn lóhùn. Wọn ní ẹnu Yorùbá òkò nítorí pé wọ́n sì fẹ́ like the corrupt system tó wà nínú ilẹ̀ Nàìjíríà. Wọ́n mọ̀ pé ìjọ́ tí Yorùbá bá dá dúró, gbogbo nǹkan máa ń létò bó ti jẹ́ kó létò. Ètò tá a dẹ̀ ń sọ ni pé ẹni tí bá ṣe ń bọ̀ láti ìlú Ìbàdàn, ara àwọn ọmọ kéékèèké tó ń ta omi lójú títì. So ṣé bó ṣe jẹ́ kó wà nìyẹn? Àwọn kan á ní ọ̀nà wo la fẹ́ fi jáde? Ọ̀nà la fẹ́ fi jáde náà la ti ń lọ yìí. À máa lọ sílùú kọ̀ọ̀kan, à máa lọ sábúlé kọ̀ọ̀kan, à máa sọ fún gbogbo àwọn tí kò sí lórí social media pé àsìkò ti tó. Ọ̀dọ̀ kábíyèsí wa la wà nísìn. Ẹ̀ ká bá ní ẹ̀mí mo ṣe àtàwùjá nígbà tí mo ṣe broadcast níjẹta, mo ní bàbá wa náà ti gbà wá láyè àti bàbá wa láwà, ó ti jẹ́ kó máa rí lélẹ́yìí. But ẹlòmíì, nítorí pé àwọn ń wo nǹkan tí wọ́n fẹ́ jẹ nísìn wọ ọ̀wọ́jọ́ ọ̀la, nígbà tá a bá ní ká máa bá lọ báyìí, ẹni pé tó bá yá gan sẹ̀, Fúlàní òun ló máa jẹ lórí wa jù báyìí lọ. Bẹ́ẹ̀ ẹni pé kábíyèsí sọ̀rọ̀, Ọlọ́run jẹ́ kó sọ̀rọ̀, náà ti sọ̀rọ̀ mélòó nínú ẹ̀mí tí fẹ́ sọ. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. Òun ní àwọn máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òbí wa. Ẹni pé àwọn àjọ sọ̀hún, ẹ bá gbé kámẹ́rà lọ sọ́dọ̀ wọn mẹ́rin, ẹni pé inú òjò ni gbogbo wa jọ wà. Ẹ̀ bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì, ẹni pé àwọn Kìrìsìtẹ́nì náà tẹ̀lé wa, àwọn Mùsùlùmí tẹ̀lé wa, àwọn obìnrin tẹ̀lé wa, àwọn tẹ̀lé wa, àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ara wa. Àwọn èèyàn ní ẹ̀ ó ṣe torí Sunday lè ṣe wá sí ìlú torí ara wa ní gbogbo wa ṣe dé bíbá. So bẹ́ẹ̀ kí next state tó máa expect wa láìpẹ́.
Owó bàbá Dámì, onínúure, oníwà ní àdàbà.
Kábíyèsí ní ká ìjókòó fún àwọn. Ẹ jẹ́ bàdá mi ò
Ẹ sọ fún bínúbínú kọ́ mọ́kàtí ẹ̀mí lọ́wọ́. Ìgbòho ọ̀sà. Bí mo bá rí ọlẹ́yìn mi, mo lè pè é kú lójú.
Láìpẹ́ kì í gbọ́ ráàbì.
A ní àwọn ti fẹ̀yìn lélẹ̀ ìgbà pín.
Ẹ kì í gbọ́ lẹ́ẹ̀kan. Àwọn máa ń sọ̀rọ̀ máa.
Ọ̀rọ̀ ló wá ń sọ níbàjẹ́ ènìyàn.
Ta ló lò ní eléyìí? Èmi.
Kí lórúkọ ẹ̀?
Bíọ́dún.
Kábíyèsí.
Ẹ́ Àníkàrí wà bẹ́ẹ̀, àtàrí wà bẹ́ẹ̀, owó wà bẹ́ẹ̀.
Ọ̀yá ọ̀yá, kúrò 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 kúrò.
Ẹ jọ̀ọ́.
Ọ̀yá ọ̀yá. Káyà. Ta ló gbé?
Ẹ jọ̀ọ́ fún aṣọ.
Ta ló lè? Sígá báyìí.
Àwọn ọmọ bàbá lẹ́yìn bí lè pẹ́ta lélẹ̀ bàbá. Àwọn ọmọ òòṣà yẹn gan. Ẹjọ́.
Gbé síbi, gbé síbi, ẹ gbé síbi. Ó yá yá, gbé síbi. Ìkejì dà.
Chief Dúdú.
Ẹ máa kúrò bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Ẹ tẹ fún wọn space díẹ̀, fún wọn space.
Ẹ wá, kí ló dé?
Rasidi! Rasidi!
Ẹ má bínú, ẹ everybody fẹ́ rí
Rasidi!
Mo jẹ́ ti jà.
Àyíkẹ́ orí ẹ̀ orí ẹ̀ orí ẹ̀.
Oya, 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 oya. A ní ẹkú ọ̀gá yẹn, tọ́ba ti ní ẹkú ọ̀gá yẹn, ní ẹkú ọ̀gá. Lọ́jọ́ náà.
Ẹ gbé live kúrò mẹ́ o. Hey, hey, anybody with live video? Hey, hey, live video, come back, live video. Hey, wá gbé. Ó dà jáde. Ó ṣà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ control díẹ̀ ní. Live and direct Òṣogbo. Ẹ bá a show up banner yín dáadáa. Ẹ bá a show. Ìpínlẹ̀ Ọ̀ṣun, Yorùbá self-determination. Ṣé wọ́n? Hey, off your camera. No, wọ́n kọ́ ní kẹ́kọ̀ọ́ di pa kámẹ́rà kan náà kámẹ́rà lọ́wọ́. So we are all trained, àwọn náà trained nípa ẹ̀. So ẹ máa pè é.
Àwọn tó ní kọ́
Ṣé ẹ̀yin. Hey! Àwọn ìbọn, àwọn ìbọn, àwọn ìbọn, àwọn ìbọn lọ. Hey, hey, hey. So yìnbọn ni, ó kọ́ ló yìnbọn, ó kọ́ ló yìnbọn, ó kọ́ ló yìnbọn, ó kọ́ ló yìnbọn.
Táyì lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.